Ó ṣe bẹ́ẹ̀ fànàbì.
الله عليه وسلم.
Tẹ́ntàn wí yìí bá ń jọ ọ́ lójú. Títóbi ànábì ló gbé ìran Kùrẹ́ṣì ga. Ẹni wọ́n bá gbọ́ lábáwá arú tí wọ́n ẹ sọ fún wọn pé kí wọ́n ṣe pẹ̀lẹ́. Ẹni ìran Kùrẹ́ṣì ó ṣe pẹ̀lẹ́. Bí ó bá sànábì kò sá wọn. Ẹni ìran Àdínáni ó ṣe mẹ̀dọ̀. Bí ó bá sànábì kò sá wọn. Ẹ sọ fún gbogbo àwọn ará Mẹ̀dínà kí wọ́n mú sùúrù. Bí ó bá sànábì kò sá wọn.
عليه وسلم.
Ànábì lọ́ba mi fi sọ wọn ló kọre. Gẹ́gẹ́ bó ti fi ṣe kàmá sọ wá ló kọre lọ́rin.
الله تعالى عنه.
Àgbàfà ṣẹ́wà Álímì ó fi wọ́n sọ wá ló kọre lọ́rin.
الله تعالى عنه.
Ó fi ṣẹ́wà Ádámọ̀ sọ wá ló kọre lọ́rin. Ó fà gbárígì lọ́wọ́ sọ wá ló kọre lọ́rin. Ó fi bàbá àgbàlagbà sọ wá ló kọre lọ́rin. Ó fi sẹ́wù sàlásì sọ wá ló kọre lọ́rin. Tá a bá mọ̀ bẹ́ẹ̀, tá a bá sì mẹ̀ǹtẹ́ rẹ̀ ní ká gba gbogbo wọn lápá wa. Tó bá ti lọ, tó bá ti ní fáǹsì kan ní ọ, ò sí fáǹsì kan. A sì pé apá kan rẹ̀ ọmọ náà ní ọ, apá kan rẹ̀ ọmọ àlùjánnà ní ọ nù. Torí pé gbogbo wọn, ó fi wọ́n sọ wá lóókọre nínú ìlú yìí ni. Tí ó bá sí àwọn bàbá yìí kò sí ti ń jẹ́ lọ́rìn. Sówó la nílẹ̀ yìí ni, sáà lówó ni, sí lọ́rin lówó ni? Kí ni gbá ọjà wa tá a lé tà ń tà tá a fi ń dà bá ti dà yìí? Àwọn bàbá wọn náà ni. Ìbẹ̀ wa ní iye mọ̀ sọ fún ọ. Wọ́n sọ pé ọ̀kan ló dá ọ̀kan ní ọ̀dá o. Torí kò sí irú wọn lé bàbá rẹ o. Náà.
تلك الدار الآخرة.